Òró fọ́ bí ó bá roka o, bí ó bá ṣe bẹ́ẹ̀ lẹ́jà sínú kúlà o. Ọlọ́run rẹ̀ ó máa ní jẹ́ kìkìdá ọpẹ́ rẹ̀ ló máa béèrè o. Bí ogun yan bí oró fọ́ bí ó bá roka o, bí ó bá ṣe bẹ́ẹ̀ lẹ́jà sínú kúlà o. Ọlọ́run rẹ̀ ó máa ní jẹ́ kìkìdá ọpẹ́ rẹ̀ ló máa béèrè o.
Happy birthday to you. Ọmọ aláṣẹ mo ní bójú bá ṣe méjì àwòrán kedere, ẹsẹ̀ ló ṣe méjì arìnà wàsàwàsà. Ìbàdí ò bá jẹ́ méjì àjòkó sórí ẹni téńté. 40 èèyàn bá dúró 80 ẹsẹ̀ ló jẹ́. Ọyẹ ẹja rẹ̀ lé ọmọ lọ́jọ́ mi, ẹja rẹ̀ lé ẹnìkan mi onínúure. Òní gan ni Precious Mátànmí sọjọ́ bí ẹja kásọ kọrùn ẹja lọ bá a ṣayẹyẹ. Ó kú ọdún ọmọ wọn lẹ́gbẹ̀mẹkùn ẹgbẹ̀mẹkùn Jerusalem ìlú ìbùkún. Àfẹ́fọ̀ lórúkọ Jésù ìwọ ò ní kẹ́jú kú. Ìwọ ti sọdún èyí lọ́lá Ọlọ́run Olódùmarè ọ̀pọ̀ ẹ̀ ló ṣe. Màmá Heritage lọ́lá Ọlọ́run ọba ikú rẹ̀ ò ní yá kankan. Ó ní agbédí agbèdí agbèdí eléyìí bọ̀rùn báyé bá gbèdí rẹ kalẹ̀ ara ni wọ́n máa fi san. Ó ní èṣù ní rẹ́yìn agbébọ̀wá agbébọ̀wá kan kì í rẹ́yìn èṣù lọ́lá Ọlọ́run ọmọ aráyé ò ní rẹ́yìn rẹ. Lọ́ọ̀kú ọdún màmá àbèjì. Ó ní wíwí lójú orogún èjìwọ̀rọ̀ lójú yá ẹ̀ tóbi ayé. Ní bá fẹ́ bíbejì ó dá mi lójú yóò ṣẹ̀wà yóò ṣèkúrú. Màmá ẹ̀dùn gbáláńjá orí igi. Ó ní ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí. Ọmọ méjì jẹ́ ń lówó jẹ́ ń bímọ. Jẹ́ ń rówó ra mọ́sáàjì aṣọba tí taná yanranyanran. Àṣàmọ́dún o màmá Elizabeth. Màmá Blessing lọ́lá Ọlọ́run ọba mo ní nílá rẹ̀ ò ní kéré. Ìwọ ti sọdún èyí lọ́lá Ọlọ́run kó o ṣe tẹ̀mí tọkọtọmọ ni. Ìwọ ti wá rọ́dún eléyìí ná lọ́lá Ọlọ́run ọba kó o ṣe èyí tó pọ̀ pọ̀ pọ̀. Àlọ́ òkú ọdún arẹwà tó rẹwà délẹ̀ tí ò lẹ́jọ́ nú. Àṣèyí sàmọ́dún adélára bíi áhà epo. Màmá afẹ́fọ̀ ẹwà rẹ̀ ń wúyàn. Ó dá mi lójú pé ẹni tó fẹ́ Precious, ó dá mi lójú pé ìfà ńlá ló kó. Aya má tàn mí mo ní ṣé kí n má tẹ̀ ẹ́ ẹwà rẹ̀ pọ̀. Màmá ẹ ló pè mí ní mò ń kẹ́lẹ́. Ọlọ́mọ aláṣà bá mi kọ́ ọmọ mi. Ó ní òní gan ni ọjọ́ ìbí Precious. Ó wá ní gbogbo ọjọ́ 13 oṣù kẹjọ ó ní lọ́jọ́ ìbí rẹ̀. Ó wá ní kí n kí ẹ délédélé gan ni. Pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ ìyẹn 6 and 7. Yẹ Olúwaṣeun Esther Akínlẹ́yẹ ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé. Lóògùnmọ́lá olódò ògbójẹ̀rí lójú ogun. Ó ní àgbàlá Ògúnmọ́lá tó kò kò sáré. Àgbàlá Ògúnmọ́lá jogún abẹ́ lòmíì lọ. Akínlẹ́yọ Esther ọmọ Ìbàdàn mẹ́sì ọ̀gọ̀. Wọ́n lóhun àti màmá rẹ̀ ọ̀wọ́n. Tí báwọn ni wọ́n pè mí ń bò ń kẹ́lẹ́. Tí wọ́n ní kí n kí ẹ kú òkú ọdún. Wọ́n láṣẹ yìí ṣàmọ́dún. Wọ́n wá lóò ti sọdún èyí lọ́lá Ọlọ́run kó ṣe èyí tó pọ̀ ọ̀pọ̀. Gbọ́ bí wọ́n ṣe ní ń kí ẹ. Okú ọdún wa ní tọkùnrin ń fẹ́. Ẹwà ló pọ̀ báyìí okú ọdún onínúure. Ìyá ọmọ wọn lẹ́gbẹ̀mẹkùn Jerusalem ìlú ìbùkún. Àṣèyí sàmọ́dún ọmọ oníyàá òmebi. Ìyá ọmọ ọkùnrin kò lọ́nà tó gbárímú. Ó níbẹ̀lẹ̀ yìí ò bá jáyẹ ẹni a sì jálè ẹni. Ọmọ abínibí owó gbé ń so, ọmọ abínibí ẹwà gbé ń wúyàn. Okú ọdún ọmọ afúnimásìrègùn tí kì í bínú. Jẹ́jẹ́ ní lọ kò bínú ọmọ ẹnì kọ̀ọ̀kan àyàn ń ga sí ẹni okí tí ò dáhùn. Okú ọdún ọmọ afíjú wọjà wọn arìn gbẹ́ndẹ́kẹ́ àwọn ọmọ wọjà wọn gbà sí ọ̀sẹ̀. Ìyá yín ọ̀bùn ràdàràdà yóò rẹrù afíjú wọlé. Yóò máa dára délẹ̀ bí ìrù ẹṣin. Ẹni ọkùnrin béèrè pẹ̀lú ẹ̀ gan làwọn fẹ́ fẹ́. Ó dá mi lójú Olúmátànmí ò sọ nǹkan ròdòròdò. Ọya tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Omi ìtẹ́ lára ẹja owó ò ní wọ́n ẹ. Ọ̀dà tó kì í dá hàn ọlá ò ní wọ́n ẹ. Torí èyàn ò ní gorí tó tó kálá èyàn ní kò tó kákan. Ìwà ta òṣùwọ̀n gbogbo ayé ló sì ń fẹ́ tata káyé fẹ́ sówó káyé fẹ́ sọ́mọ. Pẹ́pẹ́pẹ́ lọmọ ó wú ṣe nílé arọ́. Jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó. Règún gbódù àwọn kì í kánjú kú. Lọ́lọ́ Ọlọ́run Olódùmarè wọn ò ní kánjú kú. Wọ́n ti sọdún èyí lọ́lá Ọlọ́run kó o ṣe èyí tó pọ̀ pọ̀. Àkìrìmọ̀kò ó kú àwọn wà nísàlẹ̀ ẹlẹgbẹ̀rún ọdún láyé. Ọmọ aráyé dòyìn kápá apá ọmọdé ò kápá. Ọmọ aráyé dòyìn ó ṣe apá ọmọdé ò ká kí ó ṣe. Èpè tí wọ́n ṣẹ́ fún kí ó ṣe ara ló tún fi san. Lọ́lá Ọlọ́run ọba orí ẹ ò ní gbàbọ̀dé. Oníṣèbí màmá rẹ̀ ọ̀wọ́n. Pẹ̀lú Olúwaṣeun Esther Akínlẹ́yẹ. Àwọn méjèèjì ni wọ́n pè mí ń bò ń kẹ́lẹ́. Tí wọ́n ní kí n kí ẹ kú ọdún gan-an ni. Ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní méjì rí. Ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.